Sórí èmi, ibi tí wọ́n ti ń wá ẹ, ibi tí wọ́n ti ń wá documentary Ìdúmọ̀tà, documentary tèmi ń wá lélẹ̀. This is another building that is coming up this January. We are starting this one this January. Another one. This is another one. We are starting this one this January. Ó take wa ní 8 months, 8 months to come up with this research tèmi ń ṣe lójoojúmọ́ rẹ̀. Apart from yìí tẹ́ ẹ rí láàárọ̀ yìí o, ẹ rántí pé ńgbà tàárọ̀ yìí yẹn, ǹgbà tá à ń ṣe àwọn pause and ponder, amẹ̀bọ olórí burúkú Ìyábọ̀ Òjó, Ràkúnmí, gbogbo wọn, wọ́n á mú, wọ́n á ní mo ní pimples, wọ́n á mú ọrùn mi, wọ́n á mú orí mi. Project tiwọn nìyẹn, àtàwọn olórí burúkú tó kó sí TikTok. Tí n bá ṣe imagine, ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ mọ̀ ká tí mo ṣe fún yín ní ẹ̀ gbọ́n, ẹ̀yin tẹ́ má mímí kì í ẹ̀ gbọ́n, ẹ̀yin lẹ́gọ̀jù. Ẹ mọ̀ pé torí tí mo ṣe máa ń ṣe 5 hours show, mo mọ̀ọ́mọ̀ máa ń waste life mi. Èmi nínú 24 hours, èmi máa ṣe 5 hours. Gbogbo àwọn fans mi, ibi iṣẹ́ wọn náà ti ń fi airpod gbọ́ mi, wọ́n máa máa type. Àwọn fans mi, gbogbo àwọn fans mi, ibi iṣẹ́ wọn, ìyá onílà, ìyá aláta, ìyá ni wọ́n á fi airpod sétí, wọ́n máa gbọ́ mi. Èmi mọ̀, ẹ rò pé mo gọ̀. Mo mọ̀ọ́mọ̀ máa ṣe 7 hours, mo mọ̀ọ́mọ̀ máa jáde ẹ̀mẹrin, ẹ̀márùn, ẹ̀mẹ́fà, ẹ̀mẹ́wàá lójúmọ́, torí ẹ̀yin tẹ́ máa ń kọ́ tì mí, torí Ìyábọ̀ àti Ràkúnmí onígbáná tí ò ní àlùbáríkà. Ibẹ̀ ló ti máa rí Yorùbá kán lè bá sọ wípé àwọn làwọn gbé dìde. Yorùbá ò like ọmọ tó dìde. Yorùbá ò like ọmọ tó gbọ́ ẹ dìde. Yorùbá ò ní like ẹ tí ògo ẹ bá ti dìde rìn. Yorùbá fẹ́ kí ògo ẹ kó máa rákòrò, kó máa tọ̀ sára, kán wá máa fi épé pìnì, kán máa fi lọ̀ ẹ́, kán lè bá sọ pé ẹni kó ń tọ̀ sára, ọpẹ́lọpẹ́ wa. Gbogbo ìṣẹ̀dá, gbogbo ọmọ tí Yorùbá ò bá ti ní ọpẹ́lọpẹ́ lé lórí, Yorùbá máa ń péjọ ni. Èyí tó bá ní ògo tó sanra ló máa survive. Tó bá ní ìyá tó gbé confirm dání ló máa survive. Akọgun, kò ń ṣe case mi nìkan ni mo kórìíra ẹ̀ fún báyìí o. Ọmọ ọlọ́mọ tó ríran sí against February tẹ́ ẹ ti plan fún, bẹ́ẹ̀ ṣe plan fún Lizzy Anjorin ní Ìdúmọ̀tà, inú ọmọ yẹn àtolórí burúkú tó ń polówó fíìmù fún, ta ló rò pé ó yẹ kó ríran aburú sínú àwọn méjèèjì? They want you to belittle yourself. Ẹ rí i pé kò sọ̀rọ̀ nípa Akọgun. On a good day, ó yẹ kó fi page ẹ̀ call Akọgun out ni pé you don't do this. Wàá call out, wàá distance ara ẹ pé no. Ká tiẹ̀ sọ wípé ò gba ti Lizzy, ti Pàṣọ ń kọ́. Ṣé kí n sọ ọkọ fún yín? Ẹ jẹ́ ń já yín tán. Ṣe rí ẹ̀sìn tí Akọgun ṣe yìí? Ọmọ ékeré tó jíṣẹ́ fún ìyá ọmọ yẹn ló rìnrìn ẹ̀sìn yìí fún Akọgun. Kí ọmọ yẹn jáde pé òun ò jáde fún, òun ò jáde fún Akọgun. Kí ọmọ yẹn jáde, ìyá ọmọ yẹn náà rìn. Ìyá ọmọ yẹn ò kéré, mi fẹ́ dárúkọ ẹ̀. Ọmọ kékeré yẹn, ìyá ẹ̀ rìn. Ṣe rí ọmọ yẹn, gbogbo nǹkan tí ìyá ẹ̀ bá fẹ́, tọmọ yẹn ò bá ti ṣe, ọmọ yẹn máa máa regret ni. Ṣe rí ọmọ yẹn tó bá tẹ̀lé ìyá ẹ̀ ìlànà tí mo rí fídíò kan jọ kan tó sọ pé torí ìyá òun ò gbọ́nà sígbà bóun lẹ́nu, Ọlọ́run ò máa ní kó gbèjà bàbá ẹ̀, Ọlọ́run ò dẹ̀ ní kó gbèjà ìyá ẹ̀. Nígbà míì wà tí ìyá ẹ̀ bá sọ pé fẹsẹ̀ síbí, má gbèjà, jẹ́ káwọn méjèèjì sọ̀tì ara wọn. Ṣe rí tí ọmọ yẹn bá tẹ̀lé ìyá ẹ̀, bí ìgbà tí ìyá ẹ̀ ra gbogbo ogun àwọn ọmọ tó kù fọmọ ẹ̀ nìkan ṣoṣo ni. Ó ti yé ìyá ìgbà tó ti ń rán sọ́mọ yẹn pé February, ìyá ọmọ yẹn náà ti mú méjì kún mẹ́ta. Ìyá ọmọ yẹn ò dẹ̀ dúró. Olórí burúkú, onírun òṣì. Ẹ̀rí ẹ̀rí wọn, ẹ̀rí ẹ̀yin náà ẹ̀ wò, ẹ̀yin náà ẹ̀ wò, ẹ wo bóyá rí ṣóò tó máa ṣe. Ọkùnrin á sá fún ẹ, obìnrin á sá fún ẹ, ọmọdé á sá fún ẹ, àgbà á sá fún ẹ. Irú àwọn èèyàn wo? Àwọn èèyàn gidi. Ẹ rò pé Ràkúnmí nífẹ̀ẹ́ yín? Ṣé Ràkúnmí gan táyé ò dáa? Ṣé Ìyábọ̀ Òjó tí ò tí ì rí block mọ́lẹ̀? Ìwọ náà tó bá ní àwọn wo ló ń tẹ̀lé, ó mọ̀ pé àìṣe rere ẹ láyé ló jẹ́ kó lọ máa tẹ̀lé Ràkúnmí àbí Ìyábọ̀. Tó bá ní ògo, ó lè má lówó lọ́wọ́ lẹ́nìí. Tó bá ní ògo tó dájú, ògo ò lè tẹ̀lé Ìyábọ̀.
Ẹ já gbọ́rọ̀ wòlíì bàbá yẹn. Ẹ̀yin náà, ẹ wo lórí burúkú, ẹwẹ́ tán rán sí Lizzy tó fẹ́ ṣe documentary. Ẹ wojú ẹ̀ dáadáa, má gbà á láyè o, má gbà á láyè nínú ilé ẹ o. Ẹ mọ̀ ń ṣe ojú ẹ̀, kẹ́ send ẹ̀ sáwọn ọmọ yín ọkùnrin o. Ẹ mọ̀ ń ṣe ojú ẹ̀. Eléyìí iṣẹ́ apààyàn ló ń ṣe kiri o. Ẹ wojú ẹ̀ dáadáa. Àtẹ̀yẹ olórí burúkú tó ń jókòó sórí TikTok, mo tún wo òṣè tó Dorcas, Dorcas dà lẹ́nu. Ẹ wojú ẹ̀, òun rèé. Fídíò tẹ́ ń gbé kiri, fídíò tẹ́ ń gbé kiri, káti ẹ̀ sọ pé ẹ jẹ́ ká zoom papùrọ̀ mọ́ yín 2019, láti 2019 títí dìsìn, ayé ò wá rí yín tán ni. Mo ní 2019 títí dìsìn, ayé ò rí yín tán. Ó rí pé ẹ̀tàmọ́ ẹ ti ṣòkúta. Fídíò ilé ń gbé kiri, ẹ fídíò tẹ́ ń gbé kiri rèé, fídíò tẹ́ ń gbé kiri rèé. Ó ti gbàgbé pé mò ń pe gbólóhùn kan nígbà tẹ́ ń gbé fídíò yìí kiri. Mo ní pé àdàbí tí n bá jẹ̀bi yín. Mo ní ènìyàn ń wọkàn, ènìyàn ń wo ojú, Ọlọ́run ń wọkàn. Nígbà tí mo ń ṣe fídíò yìí, mo ní tí gbogbo ayé bá péjọ tó bá ń ṣàdúrà fẹ́yàn kan, mo ní tí ẹni yẹn bá ń wo èpè lábẹ́lẹ̀, mo ní èpè á máa jẹ́ tiẹ̀. Mo ní tẹ́ bá kóra yín jọ, tẹ́ bá ń ṣépè fẹ́yàn kan ní gbogbo àgbáyé, tí ẹni yẹn bá ń hùwà àdúrà níwájú Ọlọ́run, mo ní àdúrà máa jẹ́ tẹni yẹn. Ọ̀rọ̀ tí mo wá sọ padà ṣe àbí òṣẹ? Ẹ padà dá lákìsà lójú gbogbo ayé. Ṣé ẹ padà dá lákìsà? Ẹ wo fídíò tán fi ra pítì, ẹ wọ èyí kìíní yẹn padà, ẹ mọ̀ pé tòótọ́ ni àwọn ọmọ yìí, bàbá olórí burúkú ni wọ́n. Ẹ wò ẹ rí pé fídíò kan iná ń gbé kiri, torí pé wọ́n ṣe ń set gbogbo àwọn ọmọ ọlọ́mọ orí aláìṣẹ̀, wọ́n ṣe ń set wọn ọkùnrin. Tó o bá dẹ̀ fẹ́ jèrè ọmọ tiẹ̀ náà, tó o fẹ́ kán set ọmọ ẹ̀ up níbi iṣẹ́, o ò fẹ́ kán set ẹ̀ up ní school, o ò fẹ́ kán set ọmọ ẹ̀ up nírìn àjò, àfi kó block rú àwọn olórí burúkú báyìí, kó gbé wọn ṣépè. Ẹ wo how many years tó take me láti explain fún gbogbo yín. Ó take me up to 6 to 7 years to expose these people. Táìpé gbà kan ní ẹ̀mọye views ní 1 million, 2 million views. Ẹ wò, no views. Ẹ wò, ok, ká sọ pé Lizzy ò ṣe lè dáadáa. Ẹ wá wọlé, ẹ jẹ́ fi lè hàn ìkẹ́ tó máa lọ. Àwa kọ̀ gbójú ni, àwa akọ̀ gbójú ni, àwa kọ̀ gbójú, akọ̀ gbójú pé wò ó, ẹ máa ṣẹ̀sín kú ni. Tá a bá ti dá yín lóhùn, ẹ máa ṣẹ̀sín yẹn kú kirigidi ni. Ẹ wọlé. Ń bọ̀. Ká tẹ̀ sọ pé ti 2019 yẹn àbí kò yé gbogbo wa. Mo ń bọ̀. Ẹ wá wọlé, ká tẹ̀ sọ pé ti 2019 ò yá àwọn èèyàn. Ẹ lè bá mọ̀ pa ní màtíríà yín lọ́wọ́, akọ̀ gbójú ni, orí ẹ ti kú sáyé, ẹ jẹ́ nǹkan kan mọ́. Mo ń bọ̀, ẹ̀yìn o. Ṣé tí mi ṣe ń rí kinní ìmọ̀ báyìí? Mo ń bọ̀. Mo ń bọ̀ o, mo fi nǹkan kan hàn yín ni o. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n bè lọ́wọ́ ọmọ ẹ̀ kó fún mi, ó fún mi lánàá. Ẹ̀rí Lizzy ló ń ṣe ṣó àwọn náà ń rù. Lizzy ló ń ṣe ṣó. Kíní tó fún mi lánàá yẹn ń kọ̀. Ibi tó ti lọ like ẹ kíní ẹ sábọ̀dù yẹn ń dà. Sáré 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 nísinsìnyí.
Kí ló mú kíní ẹ tó yẹn? Ẹ jẹ́ ń fẹlẹ́ ìwọ̀n yìí. Ṣé bẹ́ẹ̀ rí kẹ́ ẹ lè bá mọ̀ pọ́n jọ ṣe case Ìdúmọ̀tà ni? Ṣé bẹ́ẹ̀ padà rí wọn ní Ìdúmọ̀tà? Ṣé bẹ́ẹ̀ padà àbẹ́ẹ̀ rí wọn ní Ìdúmọ̀tà? Àwọn olórí burúkú alákìísà. Ẹ jẹ́ kí n fẹlẹ́ ìwọ̀n yìí. Ẹ Fatai Kamorudeen, ení ní bẹ́ẹ̀dì ọkọ mi. Mo dẹ̀ ń ṣe promo lórí ilẹ̀. Tó bá di lálẹ́, mo máa gbé wọn wá fún interview. So gbogbo question tẹ bá fẹ́ béèrè pátápátá, ẹ mú question yín dání. Ẹ máa bọ̀, ẹ wá wọlé eléyìí wà of recent, ẹ wá wò. Àwa decide àsọ nǹkan kan. Ẹ wọlé, kí ni Esabod sọ yìí? Ẹ wò, Esabod official injection for, oh God, Esabod official injection for Lizzy Ole. Oh God, Lizzy Ole, talẹ́rí tó láìkẹ́ yìí? Ẹ jẹ́ mọ́ǹchẹ̀ kó lè yí mi. Ok, mo lè mọ́ǹchẹ̀, mo lè mo rí. Ẹ wò, ṣe bẹ́ẹ̀ Esabod ló post yìí? Esabod official, Esabod injection for Lizzy Ole. Talẹ́rí tó láìkẹ́ yìí? Talẹ́rí tó láìkẹ́ yìí? Ṣáwa sọ eléyìí síta, ṣáà sọ eléyìí síta. Àánú yín tẹ̀, àánú ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, ó ṣe mí. Àánú àwọn ọmọ yín ṣe mí. Sí wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀ ní o. Sí, Esabod posted this. See, injection for Lizzy Anjorin olè. See, like by who? See, àwọn olórí burúkú ẹ̀dá. Ṣe bá another evidence lẹ́rí yẹn? Ẹ mọ evidence ń bí. Ṣàṣọ síta rí, ṣàbá yín sọ rí. A kàn ń tọ́jú ẹ̀ náà ni, à ń tọ́jú gbogbo ẹ̀ ni, a kàn ń tọ́jú gbogbo. Ṣé bóun rèé? At least tí eléyìí bá jẹ́, tẹ́lẹ̀ bá jẹ́ rọ́, àbí tẹ́lẹ̀ bá jẹ́ irọ́. Ẹ wò, tẹ́lẹ̀ bá jẹ́ irọ́, eléyìí tá fi wọ̀nyí tán kọ́. These are people you should not promote to save your children. Very wicked ẹni ìbànújẹ́. Ẹ lọ wo àwọn ọmọ tó kó sórí TikTok, kò sí kankan tó wá láti léere. Ẹ̀yin ò rí background ibi táwọn yẹn ti ń ṣe ṣóò ni. Ẹ lè rí èèyàn gidi tó wá láti léere kó lóun fẹ́ defend ẹ. Ẹ rí pé àsọ nǹkan ó pọ̀ àìmọye níbí, àsọ nǹkan kan ni. Tìdúmàtà ńkọ́? Olórí burúkú, ìgbà tó rí òwò wọjà, tó rí òwò wọjà dúmàtà, tó fọwọ́ járí wọgbó, tó fọwọ́ járí wọ̀ dúmàtà. Àsọ nǹkan kan, àwọn àbá sọ̀rọ̀ ṣáà sọ̀rọ̀ ebe tó tún lọ ná bra lọ́dọ̀ ẹnu àsọ̀rọ̀. That children, torí àmọye ọmọ tó ti padànù bẹ́ẹ̀, wọ́n fi ń polówó fíìmù olórí burúkú wọn. Àwọn yẹn rówó jẹun ní wọ́n fẹ́ lọ kọ́ta àwọn olórí burúkú yẹn. Àti pé ohun tí mo ní against wọn ò dáa. Kéèyàn dẹ̀ yàkà, kéèyàn ya olórí burúkú, ó dẹ̀ yàkà títí ó dẹ̀ ya wèrè. Ó dẹ̀ ya ìkà títí ó ya wèrè. Mú ìwà akọgun. Ṣé bẹ́ẹ̀ fídíò tí mo play lánàá, ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu akọgun? Ẹ rí i pé àwọn náà lọ pe akọgun wá kó wá ṣubú.
Instead kó jáde kó bá akọgun wípé, "No, don't do this. Èmi ń polówó fíìmù, ẹni ń taṣọ. Pàṣọ máa ń kọrin, èmi ta, èmi ń polówó fíìmù. Pella social media, TikToker ni. Don't do this." Ó ń dùn mọ́, ó ń dùn mọ́. Lórí burúkú tó ti ṣòfò ọmọ, ó ń dùn mọ́. Very wicked, very evil. Gbà wọ́n sílé kó kàgbákò lọ pátí wọn kó o ṣòfò, súnmọ́ wọn kí tiẹ̀ bàjẹ́ kó dẹni àná. Very evil. Ẹ̀rí bó ti ń wájà, ẹ̀rí pàtìgbà tìgbú màtà yẹn kò pé ọ̀sẹ̀ kan tó fi kórí burúkú tó rí òun ọjà. Kí la ṣe? À ń wòran náà ní adákẹ́ àwọn.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dùn lórí.
À ń wò náà ni. Aburú tó ń ṣe lábẹ́lẹ̀ yẹn, èèyàn mi, ìkà tó ń ṣe lábẹ́lẹ̀, tó o bá ní sùúrù, kò ní enough materials, kò ní enough materials. Ṣé bọ́n jọ ṣe fídíò pẹ̀lú Ẹsábọ̀dù ni? Mẹ́rìn mẹ́rìn, kí lè fẹ́ fún wa láyé nígbà tó ń jọ wà ní Tanzania. We are saving other people's children from these killers. Ẹ ọ lè mẹ́mì, èmi ti lò wọ́n, èmi tí wọ́n ṣògùn owó ẹ. Wọ́n lè mẹ́mì àwọn tí mo ti lò, ẹ rí pọ́wọ́ ti bọ̀, owó ayé wà lára wọn.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo èyí tí lé àti òkè tó fi dé òkè òkun. Tẹ̀ wá ibi tó dá forí kalẹ̀ sí. Tẹ̀lé kọ́lé sí.
Ẹ notice pé èèyàn kì í lọ bá wọn, àwọn náà máa bá ẹ, wọ́n á bá ẹ, wọ́n á dẹ̀ fi rọ́ destroy ẹ. Olórí burúkú ọmọ.
Owó ìfanilágbòyà. Ilẹ̀ ilé ìlọjàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀.
Mo rí ìkànnì àwọn èèyàn wa tó ń sọ lánàá. Èyí ọmọ wa ti bí àná ṣe bó ń dọ́gbọ́n ta fíìmù ẹ̀, ó wá lọ súnmọ́ ìyẹn ń ba polówó. Pàṣẹ yẹn bá polówó tó, èyí ọmọ ti wá àná, ìgbà tí fíìmù yẹn jáde, ṣó bá ìyẹn polówó? Very evil.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Wọn àti olórí burúkú Ìyábọ̀.
Àmọ́ àwọn ní fẹ̀dùn lórí òróró. Ibi ẹnìkan ti ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wọ ọkàn wọ ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́ wọ̀ tí wọ́n ń padà lé ẹjọ́.
Ẹ
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó dòkò gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé.
Very evil.
Bóyá ọgbọ́n ilẹ̀ kan lọ́nà sùn àtọwà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California
Mi wá akọgun olórí burúkú ọmọ ìbànújẹ́.
Kárọ̀ wíkọ́ owó kọ yọyọ. Tẹ bá gbọ́ secured environment, ẹ má yìí lélẹ́yìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun ní. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà.
Àgàn tara máa pirate fíìmù wọn gbà tó máa fi gbé fíìmù jáde ṣáà débẹ̀ gbàtà kì í sọ̀tà jẹ́.
Ẹ kàn sí wọn kára lẹ́bẹ̀ kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú.
A ti fà wọ́n lọ́nà lọ́wọ́ wọ́n wọn ò dúró torí ibi náà ti lọ yáwó, wọn fẹ́ dáwó padà.
Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tí lé àti òkè tó fi dé òkè òkun. Tẹ̀ wá ibi tó dá forí kalẹ̀ sí. Tẹ̀lé kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bó wìtìwìtì.
Wọn ò fẹ́ dáwó padà ibi tó ti lọ yáwó.
Kájọ lẹ́nu móríwọ California Paradise City, Lẹ́kì Lagos. Owó ìfanilágbòyà.
Wọ́n lè sọ pé èèyàn kan ni ò jẹ́ káwọn tà.
Lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀ ẹ tètè wára ti yóò. California Paradise
Ẹni tí ó tà lánàá, ó wá wọ 1 billion láàrin 24 hours. Wọ́n kàn máa pe owó àwọn olórí burúkú pàtàkì. Wọ́n pe fígọ̀ yẹn títí wọn ò ní lárí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ bọ́ngálò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ bọ́ngálò ń bí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ bọ́ngálò, ṣé ẹ pa 1 billion kẹ́ tó kọ́ bọ́ngálò? Ẹni kan mú ibi tán rí block six kan mú wá, ẹni kan mú síta. Very wicked. Gbogbo àwọn ọmọ TikTok yẹn náà ré wọn bọ́. Wọ́n bí pa ọmọ TikTok yẹn wọ́n ré níjà wọn lọ, wọ́n ré wọn bọ́ dànù. Nǹkan gbá fọmọ p yẹn ni ẹni kan ọmọ yẹn máa l'accident, ọmọ tó ti ń rè bọ̀ láti lọ, ọmọ tó fẹ́ràn.
Ìyẹn wá lọ ń ṣe skit pẹ̀lú èròjà àmàlà. Ṣé wọn náà lè gbà partner ìtẹ̀jọ́ máa ń wà 24/7, kọ́ dẹ̀ detach ẹ̀ lára ẹ̀, kó wá lọ máa ṣe skit pẹ̀lú èròjà àmàlà? Ó ṣe jẹ́ partner p, ó ṣe jẹ́ partner ọmọ yẹn lóhun Ìyábọ̀ láti fi ya skit. Ẹ máa ronú, ẹ máa ronú, ẹ̀yin èèyàn. Tó o bá ronú, ìjọ́ tó bá máa dé báyìí báyìí, ogun ayé ó máa gbé ẹ lọ ni. Nǹkan tó ń ṣe ní mi ni pé mo máa ń ronú, mo lọ́pọlọ. Ibi lẹ́yìn kan lọ fìyàwó ẹ̀ ya skit, lọ́mọ ẹ lọ l'accident. Ṣé lady yẹn nìkan, ṣọmọ yẹn nìkan ló wà tán lè bá ya skit? Bó ṣe jẹ́ ti pẹ́lá yẹn gangan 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 ló wù wọ́n. Ẹ ń ronú. Èmi ò gbèjà anybody o. Àbó ti gbèjà ní Ọlọ́run ò ní jẹ́ nígbà wọn tó pa everybody dànù. Tó wáyé pé ọmọ yẹn máa kú sínú accident yẹn, case Mohbad ó máa rí, wọ́n máa sọ pé lady yẹn ti wà pẹ̀lú bọ̀bọ̀ yẹn, pé lady yẹn ló di sá gbogbo ogun bọ̀bọ̀ yẹn. Wọ́n lè ní kí lady yẹn gan sọ pé òun lóyún. Wọ́n lè ní kó wá lọ rọmọ mi táwọn ti rọmọ, just to claim that boy's property. Àwọn eléyìí, àwọn olórí burúkú, ẹ mọ bó ṣe operate, ẹ mọ wá wọn.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin Àti òkè tó fi dé òkè òkun.
Ẹ mọ̀ wọ́n.
Tẹ́ wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ́ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀kọ́ lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ ilé ìlọjàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yóò.
Mo dẹ̀ wọ́n ọ̀nà ọmọ yẹn. Bàbá ti ń gbé lọ red carpet. Ó ti dé táìbì ìjàpá mi ní ẹ̀.
51555861 tàbí 07047020162. California Paradise City làbá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kì Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀. Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ àwọn onífẹ̀dùn lórí.
Nínú pirate fíìmù àwọn
Fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wù ọkàn wọ̀.
Àwọn ti réèyàn méjì kan tó pirate àwọn dà péèjì wo ni?
Àtilé àtọwọ́ ogún ẹ̀.
Wọ́n ti jẹ gbèsè wọn ọ̀tà.
Ẹ̀sùn pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti wù bóyá ọgbọ́n. Ilẹ̀ kan lọ́lọ́ sún àtọwọ́ àfún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Kárọ̀ wíkọ́ owó kan yọyọ. Tẹ bá gbọ́ secured environment. Ẹ má yí ilé ìwò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀.
Ẹ fún mi ní èèyàn kan tó ti ń gòkè tó súnmọ́ wọn, tẹ́ni ẹ dẹ̀ tẹ́ni ẹ tó continue àti jẹ́yàn. Ẹ fún mi léèyàn kan.
California Paradise City yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀ẹ́. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bó ṣe jẹ́ pé gbogbo tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yìn tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ́ wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ́ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀kọ́ lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Owó ìfanilá.